Bí ọjọ́ ìbúra fún ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣe ku ọ̀sẹ̀ péréte, ìyẹn lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, àwọn olóṣèlú ti bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri láti di ipò ńlá mú nínú ìjọba bàbá náà, tí àṣírí àwọn tó dájú pé Tinubu yóò kó sínú ìjọba rẹ̀ tó sì ti lù síta ọ̀. Gẹ́gẹ́ bó ṣe máa ń rí bíjọba tuntun bá ti fẹ́ bẹ̀rẹ̀, àwọn olóṣèlú ti bẹ̀rẹ̀ eré àti àjò láti rí ojú rere ààrẹ tuntun gbà. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń rán àwọn tí wọ́n mọ̀ pé wọ́n súnmọ́ Tinubu sí i láti jẹ́ kó yàn wọ́n sínú ìjọba rẹ̀. Ìwádìí Yorùbá Tòótọ́ ó fìdí ẹ̀ múlẹ̀ pé yàtọ̀ sí ààrẹ Muhammadu Buhari tí kò rí mínísítà yàn fún odidi oṣù 6 àkọ́kọ́ tó gbàjọba lọ́dún 2015, Tinubu ti múra sílẹ̀ dáadáa ní tiẹ̀, tó sì ti kọ orúkọ àwọn tí yóò bá ṣèjọba sílẹ̀. Kódà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ lọ́dọ̀ àwọn tó súnmọ́ aṣíwájú Tinubu pé ọkùnrin náà ti múra sílẹ̀ fún ipò tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ló mọ adúrú iṣẹ́ àti ẹrù tó wà níwájú rẹ̀, èyí tó jẹ́ kó tètè máa ṣa àwọn tí yóò bá ṣèjọba jọ. Bí nǹkan kò bá yí padà o, nǹkan tí a gbọ́ ni pé àwọn tó ti dájú pé yóò ṣiṣẹ́ nínú ìjọba Buhari ni gómìnà Abdullahi Ganduje tìpínlẹ̀ Kano àti gómìnà Nasir El-Rufai tìpínlẹ̀ Kaduna. Kódà, wọ́n ní Tinubu sì ń rò lọ́kàn pé ọ̀kan láàrin àwọn méjèèjì ló fẹ́ fi ṣe akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, ìyẹn secretary to the state government, tí yóò máa ṣàkóso àwọn mínísítà àti gbogbo àwọn iṣẹ́ ìjọba Nàìjíríà. Yàtọ̀ sí àwọn èyí, a lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kọmíṣánná ọrọ̀ ajé lásìkò ìjọba Tinubu lẹ́kọ̀ọ́, ìyẹn ọ̀gbẹ́ni Wálé Ẹdùn tó súnmọ́ Tinubu púpọ̀, yóò di ipò ńlá mú nínú ìjọba rẹ̀. Kódà, a gbọ́ pé òun ni yóò ṣàkóso ọrọ̀ ajé Nàìjíríà, yálà gẹ́gẹ́ bí mínísítà ọrọ̀ ajé tàbí kó jẹ́ gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí. Amòfin Festus Keyamo tó jẹ́ agbẹnusọ ìpolongo ìbò Tinubu náà báyìí, tó tún jẹ́ mínísítà kékeré fọ́rọ̀ àwọn òṣìṣẹ́, òun náà a gbọ́ pé wọ́n ti kọ orúkọ ẹ̀ sílẹ̀ lára àwọn tí yóò rí ipò ńlá nínú ìjọba yìí. Àwọn tí yóò mójútó ìròyìn ìjọba àti ti ààrẹ, ìyún àwọn tá a lè pè ní media team of the president, yálà mínísítà ni o tàbí àwọn special adviser, àwọn tá a gbọ́ pé wọ́n ti kọ orúkọ wọn sílẹ̀ fún ipò yìí ni ẹni tó jẹ́ agbẹnusọ Tinubu báyìí, ọ̀gbẹ́ni Túndé Rahman, ọ̀gbẹ́ni Délé Aláké tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná ìròyìn lábẹ́ Tinubu nígbà tó fi ń ṣe gómìnà nípínlẹ̀ Èkó, ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, olóyè Fẹ́mi Fani Káyọ̀dé tó náà ti jẹ́ mínísítà ọ̀rọ̀ òfurufú tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí. A gbọ́ pé àwọn yìí ni wọ́n kọ orúkọ wọn sílẹ̀ láti di ọ̀rọ̀ ròyìn mú fún ìjọba Nàìjíríà àti fún ààrẹ tuntun. A tún fìdí múlẹ̀ pé kọmíṣánná tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó lásìkò ìjọba Tinubu, ọ̀gbẹ́ni Yẹmí Cardoso, a gbọ́ pé wọ́n kọ orúkọ tiẹ̀ náà sílẹ̀. Òun náà yóò rí ipò kan gbà láti ètò níṣe pẹ̀lú ọrọ̀ ajé tàbí ìṣúná ìjọba Nàìjíríà. Bí nǹkan kò bá yí padà náà o, a gbọ́ pé Tinubu ń wá ipò tí yóò fún gómìnà àná nípínlẹ̀ Ògùn, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn. Bákan náà ni a gbọ́ pé wọ́n fẹ́ fún sẹ́nẹ́tọ̀ tẹ́lẹ̀ lẹ́kìtì tó jẹ́ alága ẹgbẹ́ South West Agenda, yún SWAGA, tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ polongo ìbò fún Tinubu, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Dayọ̀ Adéyẹyè ní ipò. Àti ẹ̀tún gbọ́ wípé gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì náà, ó ti dájú pé Tinubu yóò fún òun náà ní ipò. Kódà, wọ́n ní Fáyẹmí tiẹ̀ ti ń bẹ Tinubu pé ipò mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ni ló wù òun láti gbà. Ṣùgbọ́n o, ipò tó súnmọ́ ààrẹ jùlọ, ìyẹn ipò olórí òṣìṣẹ́ àwọn ààrẹ, the chief of staff to the president, ńlá gbọ́ pé ó sì ń ṣe kámikàmì sí Tinubu, tó sì jẹ́ pé àárín àwọn mẹ́ta kan ńlá gbọ́ pé ipò náà wà o. Ẹni àkọ́kọ́ ni abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Nàìjíríà, Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré Nàìjíríà báyìí, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, tí kò lè ṣe abẹnugan mọ́ nítorí pé ààrẹ ti wá láti ilẹ̀ Yorùbá. Aṣòfin, ìyẹn ọ̀nàrẹ́bù tó ń ṣojú agbègbè Ìkẹjà nílé ìgbìmọ̀ aṣòfin kékeré lẹ́yìn Àbújá, Ọ̀nàrẹ́bù James Bíọ́dún Fálékè, tó kó ipa takuntakun láti jẹ́ kí Tinubu di ààrẹ. Kódà tí Tinubu ní kí ọba ìlú Èkó máa ṣàdúrà fún ní ojú gbogbo ayé nítorí bó ṣe gbìyànjú fóun, àti mínísítà ọ̀rọ̀ ilégbèé àti iṣẹ́ òde lásìkò yìí, amòfin Babátúndé Rájí Fáṣọlá, tó jẹ́ olórí òṣìṣẹ́ Tinubu lásìkò tó fi ṣe gómìnà ìpínlẹ̀ Èkó fọ́dún 8. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ńlá gbọ́ pé Tinubu ń wò láti fi ọ̀kan nínú wọn ṣe olórí òṣìṣẹ́, ṣùgbọ́n tá a gbọ́ wípé ọ̀kan lára Gbàjàbíàmílà àti Fálékè ìní ipò náà yóò já mọ́ lọ́wọ́.